Kábíyèsí o la máa ń ṣe fọ́ba o. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba. Ológo dídán bàbá mi, sámọ gbogbo lọ. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba o. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba. Ológo dídán bàbá mi, sámọ gbogbo lọ. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba rere. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba wa. Ológo dídán bàbá mi ò sámọ gbogbo lọ. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba o. Ológo dídán bàbá mi sámọ gbogbo lọ. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba o. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba. Ológo dídán bàbá mi sámọ gbogbo lọ. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba o. Kábíyèsí o la máa ń ṣe fọ́ba o. Ológo dídán bàbá mi sámọ gbogbo lọ. Sámọ gbogbo o, sámọ gbogbo lọ, sámọ gbogbo lọ, sámọ gbogbo lọ, ògo. Bàbá Jésù gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ gba ìyìn wa, Ọlọ́run gba ọpẹ́ wa ní àárọ̀ yìí. Ọjọ́ 21 oṣù kẹwàá, ògo ni forúkọ mímọ́ yín. Bàbá, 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 Ọlọ́run ògo ni fún orúkọ yín. Jésù Kristi ògo ni fún orúkọ yín. Títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí wa pé a kú ojúmọ́ tòní o. Ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run ni a mú tọ̀ wá wá. Ọ̀rọ̀ tí a sì mú tọ̀ wá wá náà la rí nínú ìwé Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 14. First John chapter 5 verse 14. Ó kà báyìí pé èyí sì ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀, pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. Dádì àti mọ́mì, àṣírí gbígbà àdúrà. Ọ̀kan lára àṣírí tí àdúrà fi ń gbà pọ̀, ṣùgbọ́n ọ̀kan lára rẹ̀ ni a fẹ́ fi ṣe kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí. Ó ní èyí ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀, pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. Àṣírí fún gbígbà àdúrà. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbàdúrà ṣùgbọ́n tí wọn ò mọ àṣírí gbígbà rẹ̀. Kì í kàn ṣe wípé bóyá ká kàn ké tó o, kì í kàn ṣe wípé bóyá ká kàn sọ̀rọ̀. Àṣírí ń bẹ nínú gbígbà àdúrà o, ó ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ tí a rán sí wa yìí ní abẹ́ ọ̀nà mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́ ni ìtumọ̀ àdúrà, èkejì ni àṣírí gbígbà àdúrà, ẹ̀kẹta ni ìsun àṣírí gbígbà àdúrà. Ọ̀nà àkọ́kọ́, ìtumọ̀ àdúrà. Nígbà tá a bá sọ pé àdúrà, àdúrà jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ gbọ́, a ò lè yí padà. Bíbá Ọlọ́run sọ̀rọ̀ tàbí kíkọ ojú ìjà sí èṣù àtogun ẹ̀ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ẹ gbọ́ dáadáa, kì í ṣe bí bọ́lọ̀ ń sọ̀rọ̀ nìkan ni àdúrà. Àìmọ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀ lọ́nà míì náà, a sì máa ń kọjú ìjà sí èṣù. Nígbà tá a bá pé Olúwa ṣàánú fún mi, Olúwa ṣe báyìí fún mi, à ń bọ́lọ̀ ń sọ̀rọ̀ ni. Nígbà tá a bá sọ pé Sàtánì Olúwa bá ọ wí, ní orúkọ Jésù mo bà iṣẹ́ rẹ jẹ́, ẹ̀yin ẹ̀mí tó ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn lórúkọ Jésù ẹ gbiná sọnù. Gbogbo agbára ìdè tó ń ṣiṣẹ́ ìdìbàjẹ́ parẹ́, à ń dojú ìjà kọ èṣù ni. Nítorí náà ni a ṣe sọ wípé àdúrà jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀ tàbí dídojú ìjà kọ èṣù àti ogun rẹ̀. Ẹ wá gbọ́ kọ́kọ́rọ́ rẹ̀ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ní ìbámu pẹ̀lú gbogbo bóyá ń bọ́lọ́run sọ̀rọ̀ ní tàbá ń dojú ìjà kọ èṣù, ó gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ìdí ló mú mi bọ́ sí abala ọ̀nà kejì. Èyí ni àṣírí gbígbà àdúrà. Ìyẹn ní tá à ń sọ ní gbígbà àdúrà ni pé ìdáhùn rẹ̀ tọ́lọ́run fi máa ń gbọ́, tí fi máa ń dá, tí fi máa ń ṣe téèyàn bá béèrè. Kí láṣírí rẹ̀? Ẹ gbọ́, bó ti wù kéèyàn lè ṣètò, kó lè ké, kó lè gbà àwẹ̀, tí èèyàn bá ti lè ń béèrè nǹkan lòdì sífẹ́ Ọlọ́run, kò lè gbà o. Àṣírí tàdúrà fi ń gbà ó léyìí ní ìgboyà tí àwa ní níwájú rẹ̀ pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́, ó ń gbọ́. Tá a bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ọmọ ń gbọ́. Ẹ gbọ́, tá a bá ti béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ẹ̀yin, ẹ jẹ́ kí n bi yín dáadé àti mọ́mì, ọmọ yín gangan kọ́ wá wípé Mọ́mì mi ò dádì mi, ẹ fún mi lójú yín ni. Ẹ mọ̀ pé tó bá sọ ọmọdé ẹ rẹ̀rìn, tó bá ṣe pọ́ ọmọ tó ti dàgbà ni, ẹ gbà lẹ́nu pé kí ló ń béèrè, toró ti béèrè lòdì sífẹ̀ẹ́ yín, ẹ lè fún, kò sí bẹ́ẹ̀ lè bẹ́ẹ̀ ṣe fọmọ mi tó tẹ́ ẹ yọ ojú yín fún. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni n tí kì í jẹ́ kí àdúrà gbà, ọ̀kan nínú rẹ̀ ní kéèyàn ò máa béèrè nǹkan tó lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run. Nítorí náà tá a bá fẹ́ kádùúrà gbà, àṣírí rẹ̀, ọ̀kan lára àṣírí ní ká béèrè ohun gbé àdúrà wa kó bá fẹ́ Ọlọ́run mu, ó ti dára fún wa. Ẹ wá gbọ́ ìsun àṣírí gbígbà àdúrà. Ẹ mọ̀ pé àti gbà àṣírí rẹ̀ wípé n tí kéèyàn ò béèrè nǹkan gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run làṣírí àṣírí rẹ̀. Kí wàá ní ìsun téèyàn fi máa ń béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run? Ẹ gbọ́, tí èèyàn ò bá jẹ́ mímọ́, kéèyàn ní ọkàn ìfẹ́ Ọlọ́run, kó ní ọkàn tó ti gba ìkọlà àyà, tí ẹ̀mí Ọlọ́run ti ṣe iṣẹ́ abẹ nínú rẹ̀, èèyàn lè béèrè. Torí ọkàn tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run ní máa béèrè nǹkan gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ọkàn tí a bá ti sọ di mímọ́ ní máa béèrè nǹkan tó nu Ọlọ́run dùn sí. Ẹ gbọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ní gbàdúrà láì ní ìsọdi mímọ́ ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe wípé wọ́n mọ àdúrà gbà lóòótọ́, ṣùgbọ́n ọkàn wọn dọ̀tí. Ẹ gbọ́, ibi tí a ti lè máa rí àṣírí gbígbà àdúrà, a sọ fún wa wípé bíbéèrè gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ibi tí ìsun fún bíbéèrè gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ wà ní eléyìí. Ìsun yẹn máa ń wà níbi ọkàn mímọ́, ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ọkàn Ọlọ́run, ọkàn tó lóye ìfẹ́ Ọlọ́run. Ìní Solomon kò ṣàdédé béèrè ntọ́lọ́run fẹ́ tínú Ọlọ́run dùn sí, tó wú Ọlọ́run lórí, tó jẹ́ tẹ̀wọ́gbà. N tó ràn lọ́wọ́ ni pé tẹ bá wo ẹsẹ̀ kẹta ìwé àwọn ọba yẹn, orí kẹta ẹsẹ̀ kẹta, ó tí wọ́n kọ́ sọ ni pé Sólómọ́nì fẹ́ Olúwa Ọlọ́run bàbá rẹ̀. Ọkàn ìfẹ́ tó ní ló jẹ́ orísun fún bó ti ṣe béèrè nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu. Mo gbàdúrà láàárọ̀ yìí, ọkàn ìfẹ́ Ọlọ́run fún gbogbo ọkàn tó ń gbọ́, àtèmi àti ẹ̀yin, ọkàn ìfẹ́ Ọlọ́run ó yá ká gbà, ká gba ọkàn ìfẹ́, ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ọkàn tí ìfẹ́ Ọlọ́run, ọkàn ìfẹ́ Ọlọ́run, ọkàn ìfẹ́ Ọlọ́run, ọkàn ìsọdi mímọ́, ọkàn mímọ́ lórúkọ Jésù. Ó yá ká gbà, ká gba ọkàn Ọlọ́run, ká gba ọkàn Ọlọ́run, ká gba ọkàn Ọlọ́run, ká gba ọkàn Ọlọ́run lórúkọ Jésù. Ó rí bẹ́ẹ̀. Ògo ńlá ni fún Ọlọ́run, ògo ńlá ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí bí ẹ ti ń jáde lórúkọ Jésù, kọ́nà àbáyọ là fún yín, kọ́nà àbáyọ là fún yín. Mo bless ayé yín, mo bless ọwọ́ yín, mo bless ìrí yín, mo bless ojú yín, mo bless ẹnu yín, mo bless ohun ẹnu yín, mo bless iṣẹ́ yín, mo bless owó okòwò yín lórúkọ Jésù. Mo bless ìbùkún Ọlọ́run kó wá sórí yín. Ìwọlé yín ìbùkún, ìjáde yín ìbùkún, ìdáwọ́lé yín ìbùkún, orúkọ yín ìbùkún, ìrí yín ìbùkún ni. Bẹ́ẹ̀ lórí látòní lọ, ẹ bẹ̀rẹ̀ sí rí ọwọ́ rere Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa.